Ọlọ́run wa, fògo fún Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí mímọ́, ẹ gba ìyìn wa.
Àmín.
A tún ti dé ní ọjọ́ ìsinmi òní láti bá àwọn ènìyàn wa sọ̀rọ̀. A dúpẹ́ fún ọjọ́ dáradára òní o. Bá a ṣe ń péjọ nínú ilé ìjọsìn wa lówùúrọ̀ yìí lẹ́nì kọ̀ọ̀kan, Olúwa, ẹ wá bá wa pàdé.
Àmín.
Ṣáájú nípa ọ̀rọ̀ tí a gbọ́ ní òwúrọ̀ kùtùkùtù yìí, Olúwa, ẹ jẹ́ kó yé wa o.
Àmín.
Jẹ́ kó sọ ayé wa di ọ̀tun.
Àmín.
A gbà ládùúrà wípé títóbi yín, ẹ jẹ́ kó ní ìfarahàn ayé wa.
Àmín.
A dúpẹ́ Ọlọ́run torí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣé Olúwa.
Ẹ káàbọ̀ sórí ètò Orísun ojoojúmọ́. Òní tí í ṣe ọjọ́ ìsinmi, ọjọ́ 12 nínú oṣù 12 nínú oṣù karùn-ún ọdún 2024. A máa sọ̀rọ̀ lórí títóbi jùlọ Ọlọ́run. A sì kà láti inú Sáàmù 97, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1.
Olúwa jọba, kí ayé kí ó yọ̀, jẹ́ kí inú ọ̀pọ̀lọpọ̀ erékùṣù kí ó dùn. Àwọsánmà àti òkun yí i ká, òdodo àti ìdájọ́ ní ibùjókòó ìtẹ́ rẹ̀. Iná ṣáájú rẹ̀, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ yí káàkiri. Mọ̀nàmọ́ná rẹ̀ kọ ìmọ́lẹ̀ sí ayé, ayé rí i, ó sì wárìrì. Àwọn òkè ń yọ́ bí idà níwájú Olúwa, níwájú Olúwa gbogbo ayé. Ọ̀run fi òdodo rẹ̀ hàn, gbogbo orílẹ̀-èdè sì rí ògo rẹ̀. Ojú yóò ti gbogbo àwọn tí ń sin ère fífín, ẹni tí ń fín ère ṣe ìlérí ara rẹ̀. Ẹ máa sìn ín, gbogbo ẹ̀yin ọlọ́run. Síónì gbọ́, inú rẹ̀ sì dùn, àwọn ọmọbìnrin Júdà sì yọ̀. Olúwa, nítorí ìdájọ́ rẹ̀, torí pé ìwọ Olúwa lé ó ga ju gbogbo ayé lọ, ìwọ lé agbéga ju gbogbo òrìṣà lọ. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run, títóbi jùlọ Ọlọ́run. Ọlọ́run ni ó ga jù ní títóbi, agbára àti iṣẹ́. Kò sí ẹlòmíràn bí rẹ̀ ní ọ̀run àti ní ayé. Òǹkọ̀wé Sáàmù 97 ó ṣàpèjúwe títóbi Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tí a gbé gorí ìtẹ́ lórí ohun gbogbo. Díẹ̀ nínú àwọn àpèjúwe rẹ̀ nìwọ̀nyí. Ó rí i dájú pé ìdájọ́ òdodo wà fún àwọn olùpọ́njú. Ẹsẹ̀ 2. Ó jọba ní ìṣẹ́gun lórí àwọn ọ̀tá rẹ̀. Ẹsẹ̀ 3. Ó mú wàhálà àwọn ènìyàn rẹ̀ fúyẹ́ nínú ẹsẹ̀ 4. Òkè ìpọ́njú yọ́ níwájú rẹ̀. Ẹsẹ̀ 5. Ó ń fi ògo rẹ̀ hàn fún àwọn ènìyàn rẹ̀ nínú ẹsẹ̀ 6. Ó fi ìtìjú bo àwọn òrìṣà nínú ẹsẹ̀ 7. Ìdájọ́ rẹ̀ ń mú ayọ̀ wá fún àwọn ènìyàn rẹ̀ nínú ẹsẹ̀ 8. Ó ń gba àwọn ènìyàn rẹ̀ kúrò lọ́wọ́ àwọn ènìyàn búburú. Ẹsẹ̀ 10 ló sọ yẹn fún wa. Ju gbogbo rẹ̀ lọ, ó jẹ́ dandan, ó sì ṣe pàtàkì láti dúpẹ́ ní gbogbo ìgbà tí a bá dárúkọ rẹ̀ nítorí pé ó ń jọba. Títóbi jùlọ Ọlọ́run, bí ẹni tí ó kọ Sáàmù yìí àti ọ̀pọ̀lọpọ̀ ní ibòmíràn nínú Bíbélì, wà láti mú wa lọ́kàn le àti láti fún ìgbàgbọ́ wa nínú Ọlọ́run ní ìṣírí àti okun. Kò ní fi ṣe àwọn ipò òdì tí a bára wa. Ó yẹ kí a gbẹ́kẹ̀lé agbára títóbi jùlọ rẹ̀. Ó lo ìjọba tí ó ga jùlọ lórí àwọn ìṣòro wa. A sì gbọ́dọ̀ rántí pé kò sí ohun tí ó ga ju ìṣàkóso Ọlọ́run lọ. A gbà wá níyànjú láti gbà á gẹ́gẹ́ bí Olúwa lórí ohun gbogbo, kí a fẹ́ràn rẹ̀ pẹ̀lú gbogbo ọkàn wa àti kí a sì kórìíra ibi. Ó lè gbé àníyàn rẹ lé e nítorí ó ń ṣe ìtọ́jú rẹ̀. Ará nínú Olúwa, ohun tó dára jùlọ ni pé kéèyàn mọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ohun tó dára jùlọ ni pé kéèyàn fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, torí pé kíni? Títóbi Ọlọ́run ó ju ohun gbogbo lọ. Ọlọ́run ló dá ohun gbogbo, Ọlọ́run ló ní ohun gbogbo, Ọlọ́run ló sì lè ṣe ohun gbogbo. Tí ènìyàn bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó fi Ọlọ́run ṣe agbára rẹ̀, kò sí ohun tó lè dẹ́rù bà á, kò sí ohunkóhun tó lè fà á kúrò nínú ìrìn àjò láti já kulẹ̀. Ohun tí onísàmù yìí jẹ́ kó yé wa ni wípé ìjọba Ọlọ́run ó wà lórí ìjọba ayé. Òótọ́, àwọn ìjọba ayé lè rò pé àwọn làwọn wà ní àkóso báyìí, ṣùgbọ́n a fi wọ́n sípò ni. Ọlọ́run ló fi wọ́n sí, Ọlọ́run ló sì lè yọ wọ́n kúrò. So kí ló wá ń bà ọ́ lẹ́rù? Kí ló jẹ́ ìṣòro rẹ? Kí ló jẹ́ ìfòyà rẹ tó ò jẹ́ kí títóbi Ọlọ́run kó farahàn nínú ohun tó ń dẹ́rù bà ọ́? Ǹjẹ́ ènìyàn ni? Bàbá ọkọ àbí ìyá ọkọ àbí ìyá ìyàwó ló ń dẹ́rù bọ̀ nínú ìdílé? Fọ̀rọ̀ rẹ̀ lé Ọlọ́run lọ́kọ́, jẹ́ kí tóbi Ọlọ́run kó fagbára hàn. Ǹjẹ́ lẹ́nu iṣẹ́ rẹ ni?
Lọ̀gá sọ wípé kó kù, ibo ló fẹ́ gbà? Fi títóbi Ọlọ́run hàn, mú ọ̀rọ̀ irú ẹni bẹ́ẹ̀ lọ Ọlọ́run. Ǹjẹ́ ìwọ gan pàápàá, ìjẹ́ ìlera rẹ ló ní ìpèníjà kan? Jẹ́ kí títóbi Ọlọ́run kó fara hàn, kó sì fagbára hàn. Mo gbà ládùúrà fún ọ pé bó o ṣe gbẹ́kẹ̀lé Ọlọ́run, ojú ò ní tì ọ́.
Síwájú sí i, a máa wí pé ọ̀run ò gbà á mọ́ o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀, Ọlọ́run tó tóbi,
Fàyè ṣàpótí ìtìsẹ̀, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
bá òun lọ́lọ́run tó tóbi. Má jẹ́ kó ń dẹ́rù bà ọ́.
Bẹ́ẹ̀ni.
Òun ni a tóbi jùlọ, òun ni bàbá àgbà. A máa ń sọ pé kò sẹ́nì kankan lẹ́yìn rẹ̀.
Ó ní arúgbó ọjọ́.
Arúgbó ọjọ́, arúgbó ayé lè wà, ṣùgbọ́n òun lárúgbó ọjọ́. Títóbi Ọlọ́run ó ń farahàn lójoojúmọ́. Òní òun ló ṣílẹ̀kùn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun ni ó tì í, ẹnikẹ́ni ò lè ṣí. Òun ló ní ká máa bẹ, òun ló ní kéèyàn má bẹ mọ́, òun ló ní kó wá, òun ló ní kó má sí. Ara ohun tá à ń sọ fún wa lónìí pé Ọlọ́run tóbi ju ohun tèmi àti ẹ̀ ń rò lọ.
Bẹ́ẹ̀ni.
Ó ju ìṣòro rẹ lọ, ó ju ìdààmú rẹ lọ, ó ju tó kólé kàn lọ. Bẹ́ẹ̀ ni pé fi ọ̀nà rẹ lé Ọlọ́run lọ́wọ́, gbẹ́kẹ̀lé pẹ̀lú, yóò sì tọ́ ọ. Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín. Ní ìparí, ará nínú Olúwa, a fẹ́ fi yé wa ní òwúrọ̀ yìí wípé kí a gbẹ́kẹ̀lé títóbi jùlọ Ọlọ́run, kì yóò sì sí ìnira fún wa, kí o sì di òmìnira kúrò nínú àníyàn rẹ. Nípa gbígbẹ́kẹ̀lé Ọlọ́run, a ó bọ́ nínú àníyàn, ó sì di ẹni ó di ìtura, ìfọ̀kànbalẹ̀ yóò sì jẹ́ tirẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, a fi àwọn èèyàn rẹ lé ọ lọ́wọ́. Bí wọ́n ṣe ń gbẹ́kẹ̀lé ọ láti ìṣẹ́jú lọ, gbogbo tó jẹ́ àníyàn, ìfòyà ọkàn wọn, Ọlọ́run ó yẹ bá wa mú un kúrò.
Àmín.
Agbára tó ń fa ìtura sínú ayé ẹni lórúkọ Jésù kó wọnú ayé ẹnì kọ̀ọ̀kan lọ. Ní òní tí ó ṣe ọjọ́ ìsinmi, ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun, lórúkọ Jésù, gbogbo ìfòyà wa ó yá kó di ẹ̀rí fún wa.
Àmín.
Ìfọ̀kànbalẹ̀ tó kọjá òye ènìyàn ó yá kó wọnú ayé ẹnì kọ̀ọ̀kan lọ.
Àmín.
Nínú ọ̀sẹ̀ tuntun yìí, kára àánú gbà, kárí àánú gbà, kárí àánú gbà, kí ojú Ọlọ́run kó máa bá wa lọ.
Àmín. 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 Àmín.
Bàbá, dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ah.
Ẹ máa lọ ní àlàáfíà.